Gbèsè rèé o, màálùú bíi 50 jẹ́ májèlé ni wọ́n bá òkú wọn ní Ìlọrin. Tẹkún-tomijé làwọn òǹtajà kan tí wọ́n ń ta màálùú nínú ọjà Mandate Adéwọlé ní ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara wà báyìí pẹ̀lú bí màálùú wọn tó lé ní 40 ṣe kú lójijì látàrí májèlé tí wọ́n jẹ lọ́jọ́ Àbámẹ́ta ogúnjọ́ oṣù kẹrin ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ikọ̀ Aláròye gbọ́ pé àwọn òǹtajà ọ̀hún ni wọ́n lọ́ọ́ fi àwọn màálùú wọn jẹko láti inú ọjà Mandate lọ sí inú ọgbà iléèwé College of Arabic and Legal Studies tó wà ní agbègbè náà, ṣùgbọ́n nígbà tí wọ́n ń darí padà bọ̀ wálé ní ìrọ̀lẹ́ ni àwọn màálùú ọ̀hún bẹ̀rẹ̀ sí ní wó lulẹ̀ tí wọ́n sì ń kú, èyí tó mú kí màálùú tó lé ní 40 kú lójú ẹsẹ̀ tí wọ́n sì ń sọ ọ̀bẹ sí wọn lọ́rùn. Ọ̀kan lára àwọn tó ń tajà ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúgbọ́n tó bá oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé lásìkò táwọn màálùú náà ń darí bọ̀ láti ibi tí wọ́n ti lọ jẹ koríko ni wọ́n ṣubú lulẹ̀ látàrí pé wọ́n jẹ májèlé mọ́ oúnjẹ tí wọ́n jẹ. Ó ní ọ̀kẹ́ àìmọye mílíọ̀nù làwọn ti pàdánù báyìí síbi ìṣẹ̀lẹ̀ burúkú náà. Olúgbọ́n ti wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba Kwara àtàwọn ẹlẹ́yinjú àánú pé kí wọ́n ran àwọn lọ́wọ́ lórí àdánù náà nítorí pé gbèsè ńlá ló wọlé tọ̀ àwọn lásìkò tí ètò ọrọ̀ ajé dẹnu kọlẹ̀ tí gbogbo nǹkan kò sì jọra wọn tẹ́lẹ̀, àforítì làwọn ń ṣe. Babalọ́jà inú ọjà náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ó ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fún gbogbo àwọn tó ń ta màálù nínú ọjà ọ̀hún. Wọ́n wá rọ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak kó dìde ìrànlọ́wọ́ fún àwọn tọ́rọ̀ kàn. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.